Lónìí ọjọ́ 27, 27th nínú oṣù keje, July ọdún 2024, a wà nínú ọgbà fásitì Ìbàdàn níbi símẹ́ǹtì gbé dunlẹ̀ dáadáa. Níbí lónìí ni Bàbá Aládò ti ń gba àmì ẹ̀yẹ doctorate léyìí tí ilé ẹ̀kọ́ Triune Biblical University tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí wọ́n ti fi àmì ẹ̀yẹ doctorate fún wọn látàrí àkíyèsí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lẹ́ka ìtọ́jú ọmọnìyàn pẹ̀lú ìlò ewé àtegbò léyìí tí wọ́n ní ó tó gbangba sùn lọ́yẹ́. Kí wá ṣìyẹn nìkan, àwọn náà tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ PhD ní ilé ẹ̀kọ́ gíga fásitì yìí tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Lónìí ni wọ́n fi àmì ẹ̀yẹ dá àwọn àti ọ̀pọ̀ àwọn èèyàn míì tí wọ́n jẹ́ ọ̀mọ̀wé lọ́lá.
Please, Olaonipekun Odukoya Sharafadin, can you step forward, please? He bagged Bachelor of Science in Public Administration with second class upper. He attended a lot of seminars, both here and abroad, on health and medicine coaching. Presently, he is a field of his PhD degree in natural health consultant at the Triune Biblical University Global Extension. Olanipekun Sharafa Odukoya is the chief consultant and medical director of Holy Peace Herbal Venture and Baba Alado Herbal Research Center. He has a botanical farm at Opeji called Holy Peace Farm Resort for plantation of medicinal plants. Olaonipekun Sharafa Odukoya Alado is a licensed herbal practitioner in Nigeria with more than 5 registered herbal products that are helping a lot of people in Nigeria and abroad. I hereby present to you Mr. Olanipekun Odukoya Sharafadeen to be honored on as Doctor of Alternative Medicine and Herbalism.
Lórí oríire tó ṣẹlẹ̀ lónìí, kọ́lọ́ má ṣe eléyìí ní àṣemọ lórí doctorate tán fún ọ̀rẹ́ wa, èèyàn wa tó gba doctorate níbi iṣẹ́ ìṣègùn ìbílẹ̀, tó já sí pé àwa náà jẹ́ ọ̀kan tí ní àti àwà níbẹ̀. Ẹni ọ̀rẹ́ wa náà ni Alhaji wa Odùkọ̀yà, gbogbo ayé mọ̀ sí Bàbá Aládò worldwide, tó yẹ pé níbi kí a fi ewé àtegbò kí a fi gba àwọn èèyàn sílẹ̀. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan?
No, ẹ máa sọ̀rọ̀. Ẹ máa sọ̀rọ̀.
Ó kariwo wọn pé dárí pé ibi ká lo ewé àtegbò tí wọ́n tún gba àmì ìdánilọ́lá, àmì ẹ̀yẹ tí a mọ̀ sí award tí wọ́n fún wọn lónìí ní Ìbàdàn, University of Ìbàdàn tí wọ́n fún wọn. A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kí irú ẹ̀kọ́ tó kù lẹ́yìn pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀mí gígùn àti àlàáfíà ara òun ni wọ́n máa fi lò ó. Kúkúrú ẹ̀mí ilé ara kò ní jà wọ́n. A rí i pé Bàbá Aládò jẹ́ ẹni tó yẹ pé ó máa ń ṣòṣe research time to time. Wọ́n máa ń lọ fún research. Research yìí náà ló tún mú wọn tẹ̀síwájú tí wọ́n náà fi tún gba àmì ẹ̀yẹ tí wọ́n gbà yìí. Ó yẹ kí wọ́n tẹ̀ ti gba àmì ẹ̀yẹ yìí ti pẹ́, tó já sí pé torí pé àwọn náà jẹ́ tó máa ń gbìyànjú time to time nípa ìdàgbàsókè ewé àtegbò, tó yẹ pé a dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú àmì ẹ̀yẹ tí wọ́n fún wọn náà. Ọlọ́run bá ọlọ́jọ́ òní yóò jẹ́ kí àmì ẹ̀yẹ náà kí ó dalẹ̀ ní agbára Ọlọ́run. Nígbà tí wọ́n gba àmì ẹ̀yẹ yìí náà, oore tó ti wà lọ́wọ́, oore náà ò ní jábọ́ ní agbára Ọlọ́run. Bàbá Aládò wọn wà lẹ́gbẹ̀ẹ́ wa tí àwa bá yọ tá bá ṣe ayọ̀ ẹ̀yẹ. Congrats sir.
Ẹ ṣé gan o.
Olúwa jẹ́ kí Bàbá Aládò tí àwa bá yọ ayọ̀ ẹ̀yẹ náà ni wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ wa.
Àdúrà ó gbà o. Ẹ ṣeun o. Èyí náà kárí. Ọlọ́run á gbàdúrà, ẹ ṣeun gidi gan ni.
Ẹ kú oríire òní. Yes, sir.
Àdúrà ó gbà. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Mo kí gbogbo àwọn èèyàn tó wá bá wa ṣe ìnáwó ìpáwátá, tó wá bá wa ṣe ayẹyẹ yìí. Gbogbo yín pátá, iṣẹ́ tẹ́ bá ń ṣe, ẹ gboríyìn ń bẹ̀ o.
Àmín.
Oríyìn ni eléyìí jẹ́ fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó kàn dúró tì wá, àwọn Yorùbá Gidi tó dúró tì wá, tó yẹ pé ọlá tiwọn òun náà ni wọ́n gbé wa jáde tàbí débi tí a wà yìí. Ẹni tó bá gbé wa jáde, àwọn tó wà lókèèrè wọn ò ní róògùn wa lò. Tó bá dẹ̀ róògùn wa lò, wọn ò ní bóyá ó ń ṣiṣẹ́ àbí òṣìṣẹ́. Nígbà tí wọ́n rí lò tó rí pé ó ń ṣiṣẹ́ yìí, òun náà yẹ fún wa ní àmì doctorate degree tó fún wa yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba gbogbo yín ga o. Ẹ ní kàgbá pẹ́ ẹ̀dẹ̀ níbi àkóbá o. Ọlá Ọlọ́run ọba. Lẹ́yìn gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìtẹ́jú olólùfẹ́ wa, ọlá yín náà ni. Ẹ̀yin tẹ́ ń lo oògùn wa, tẹ́ ní kó ń ṣiṣẹ́ fún yín, ẹ̀yin náà lè gbé wa débi dé yìí. Ẹ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, gbogbo àìkú tó ti ṣẹ́ Kò ní padà wá mọ́ o. Ilé àwa náà ó tún jẹ́ kí ó jẹ́ ìwúrí fún àwa náà láti lè tẹpá mọ́ṣẹ́ sí, láti lè kẹ́kọ̀ọ́ sí, láti lè máa serve yín dáadáa ju bí a ṣe ń serve yín lọ. Òun náà ni wọ́n ṣe fún wa ní doctorate degree ní University of Ibadan, àwọn Triune Biblical University láti USA, òun náà fún wa pẹ̀lú gbọ́dọ̀ àdúrà gbogbo àgbà o. Mo dẹ̀ kí àwọn ọ̀rẹ́ wa tó dúró tì wá, bàbá oko Ìlọrin, wọ́n tó dúró tì wá, tó jẹ́ pé àwọn tájọ́ ń ṣe iṣẹ́ ìṣègùn yìí náà ni, tó jẹ́ chairman ilé iṣẹ́ ìṣègùn ní Abẹ́òkúta, pẹ̀lú gbọ́dọ̀ tí wọn náà ò ní bàjẹ́ o. Àwọn bàbá náà tó jẹ́ àwọn landlord wa ní, tó jẹ́ àwọn secretary ní àdúgbò wa ní Taoshi, níbi Baba Aládò close ta ní factory sí, àwọn náà ní secretary wa, finance secretary wa.
Tá ò ṣe lọ. Tá ò ṣe.
Ọlọ́run bá ti yín náà ò ní bàjẹ́ o. Ọlọ́run bá àṣẹ o, àṣẹ o, ẹ ṣé o, ẹ ṣé gan o, ẹ ṣé o, àdúrà ó gbà o, ẹ ṣé gan Mr.
Dókítà dára fún yín o.
Fasuba, ẹ ṣé o.
Tó túmọ̀ sí pé láti òní lọ, orúkọ Bàbá Aládò ó ti ní dókítà nínú.
Doctor. Bẹ́ẹ̀ ni, Dr. Dúkọ̀yà Aládò.
Dr. Odúkọ̀yà Aládò
Aládùn.
Ẹ ṣeun gan o.
Doctorate.
Sarafadeen.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé gan sà, ẹ ṣé o, all right, all right.
Kọ́ yà aládùn. Ọlọ́wà fi àlùbáríkà sí lágbára Ọlọ́run. Ọlá haúlá wàlá quwwata illa billah.
Ìyẹn túmọ̀ sí pé káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti ń rámì ẹ̀ wípé ìlò ewé àtegbò láti fi ṣètọ́jú ara lọ́nà ìgbàlódé yìí ó jẹ́ ohun tó yẹ ká fọwọ́ pàtàkì mú nítorí pé ó ń yọni nínú ọ̀pọ̀ ewu àìsàn tó ń gbòde kan. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Among the warriors chosen as a guest speaker to grace the 18th anniversary convocation of the Triune Bible University today. A case study of biblical Mordecai. He was honored because he uncovered his conspiracy that was on course to terminate the life of King Ahasuerus. But no reward was given to him. But Mordecai the Jew, an ordinary gate man, in quotes, advanced for an extraordinary honor. A common man received an uncommon award, that he was promoted as second in command in the land of Shushan. The question is, was Mordecai qualified to receive all the recommendations made by Haman? No. Did he sit for any examination before his promotion that caused commotion in the land? The answer is no. Today, we are here to honor people because God has counted you worthy among those who are alive today to receive this honor. And the scripture says nobody gets this honor on his own except the honor is being given to you. And one thing I want you to understand is this. I have some Bible characters here because of our time. So I was going to discuss a lot of things with us, but I just want to make it brief. For time's sake, what are the characteristics of honor in the Bible? What does the Bible say about honoring people? What are the three types of honor in the Bible? What are the principles of honor? How do we honor people? What are the attributes of honor? What are the components of honor? And in furtherance, it says, how does God honor people? What are the benefits of honor in the Bible? What is an example of honoring someone? What is the biblical definition of honor? What is honor spiritually? How can we attain true honor? What is the duty of honor? What is the purpose of honor? Why is honor important? How to honor someone biblically? What is the difference between obedience and honor? While I start from last, obedience can be Enforced. But honor cannot be enforced or coerced. Honor is being accorded. It's being given to people. Well, I look at the case of this man called Mordecai. Mordecai was just an ordinary man, a gate man who was unworthy to receive that kind of honor because he unfolded the conspiracy or uncovered the conspiracy about how the enemies of the king and intended to destroy the king. But nothing was given to this man. I is telling you today, if you are remembered today, God has remembered you. Because in the book of Genesis chapter 7 or 8, chapter 8, verse 1, it says, and God remembered Noah. Noah was honored. If God could ask Noah, I gave him, he said, Noah, I'm going to destroy the whole world, make an ark of gopher wood, you and your family members, because he found grace. And that is why God honored Noah. And also, I want to permit me, I may decide to send the electronic copy to you because of time. You get it through Dr. Atilola. I will send this message to his phone so that you can benefit from this message. Well, Mordecai, the Lord opened the book of remembrance for Mordecai, and Mordecai was honored simply because he contributed to the life of the king. He contributed to the ideas and philosophy of what? The land of Shushan. And that was why God honored Mordecai. And God used his enemies to make the recommendations. Some of us here, we have been recommended. Somebody recommended you to TBU because we have deemed it fit. We look at you. We can't just honor people who don't deserve honor. And today, you are here to receive this honor. The Lord is going to make the honor a permanent honor. Well, honorary degree. I use that to summarize my speech briefly because I don't want to waste time. Honorary degree here, my own meaning of honorary degree. Every letter speaks for the honor. H means hardworking hands receive handshake. Hallelujah. Whether you are into business, you are a farmer, you are hardworking, now you receive handshake of congratulations. And O has to do with organization orders and organizes the award. This is from the TBU, and this award has been organized by TBU. N means new names with new title. From Mr. today, you are going to be honored and have the title of a doctor, or just name it. And O means oil of gladness from the only one God. When he drops that oil of honor upon your head, I pray it's going to be a permanent honor in Jesus' name. You, unique understanding about the unworthy. So we have a unique understanding about this man called Mordecai, how he rose up and became the second in command. Out there means replacing reproach with respect. Honor means respect, and respect means honor. So God is removing reproach from your life and is placing honor upon your life. A has to do with advancing for the award. We are all here for the award today. Well, R means the reality of race to receive the result. We are here to receive the result of our work and labor. And your labor will be rewarded in the mighty name of Jesus. And Y has to do yes from you and yieldedness to TBU. Meaning, if you have not consented and given your word, I don't think you'll be here today because you said yes. And that is why TBU, we agree with your yes, and that is why you are going to be honored today by the grace of God. A has to do with award for academic work. So that's the meaning of A. You're here. There are people Oh, I ran into argument with a woman who is based in the US. So when I introduced this, he said, I don't believe in honorary whatever. But the scripture says, if honor to whom honor is due.
Honor is due.
And that is why God said in 1 Samuel chapter 2 verse 30, he says, I will honor those who honor me. God is going to honor you because you honor this invitation, and the awardees are here. They invited you to grace the occasion, and you honor their invitation. The Lord will honor you too. Well, the scripture says in 2 Timothy chapter 2 verse 15, it says, study to show yourself approved as a workman that need not be ashamed, who can rightly divide the word of truth. I believe in scholarship. You know what I mean by scholarship? I believe in studying. I read the scripture, both secular and spiritual. Well, to God be the glory. This is my university where I graduated from. And praise the Lord that I'm here again to deliver my speech. We are on W, wishes from well-wishers for winning in the race. We have wishes today, and people will be wishing you good. A, approval from authority and acceptance. Or research, that's R, research race and reasoning in research activities. D, degree from different disciplines, like my doctor mentioned earlier on. Well, I say congratulations to all and sundry who are here to be honored today. A worthy honor it is. Here comes Mordecai, ready to be honored once more. Congratulations and God bless you.
Thank you. Let's clap for Prof. By God's grace, I was privileged to meet Professor Samuel Ferguson in 1994, and he has been on this journey since, and we thank God for his life. One thing we
See, we are trying to manage time. You see us putting our hands together, we have taken much of your time. So let's just move in right away to the award. We're going to start with the merit. This category of students have been taken through the academics rigor for their various disciplines. They've been found worthy in learning and character to be awarded their master's and doctorate degree of Triune Biblical University. Now, with the graduate of the, if you're a master's student, doctorate degree student, please you rise now. With the graduate of the master's and doctorate degree, please stand. You are and your master's and doctorate degree this morning, please stand to your feet. Come on, let's celebrate them. Merit now.
now let's do something so that it will be more easier.
They are coming up.
Let all the merit students.
I'm doing them much. So we have, okay, three of us. All right. Five. That the remaining two. Okay, please, I'm trying to locate. You can step out a bit, because I'm going to briefly read your citation. It's already written in the program, but I will just give a brief download of this. To the community, society, in the organizations, both in the academia, we said in Ghana town and the secular environment generally. Honorary award in TBU doesn't come cheap. You must have merited certain qualifications, certain enviable positions and contributions must have been recorded across your name. And so this individual today, I'm giving this recognition, and as we call their name, they will be there. Have you put on your gun already?
Oh, okay. They will be decorated as part of the official ceremony. So just come with your gown. And while I'm reading your citation, some of our distinguished guests here will be busy to decorate you to save time. I'd like to invite Ojugo Clifford Odianosen. I'm sorry if I didn't pronounce it correctly. Oh, sir, don't dress up here. It's part of the ceremony. Come in with your gown.
You need to come with your gown.
It's part of it. It's what makes it beautiful. Because this one is honoris causa. I don't know. This is the icing on the cake for honoris causa. All right. Hold your academic gown in your hand, or can leave it here too. Either way, just face the audience for a brief minute, some 5 minutes, and let's introduce you. Ojugo Clifford Odianosen is a principal manager, Transmission Company of Nigeria, and also a clergyman. Born 20 November 1973. He is a learned man and a graduate of Nnamdi Azikiwe University, City and Guild of London, Redeemed Christian Bible College, Ogun State, and also some other professional body. At the faith community level, he is a member of Annunciation Catholic College, Europe. Ojugo Clifford has acquired both professional and academic training. He has worked with Nigerian National Electric Power Authority. He has served as an electrical engineer in 1995, working on two programs at Kainji Professional Skill Training Center. He's a seasoned grid controller and has risen to the peak of the career. If you have the program with you, you see that his profile is very enviable. As a clergy, he joined Redeemed Christian Church of God in 2007, attended Redeemed Christian Bible College in 2015, promoted as pastor in charge of area headquarters, RCCG, Overflowing Assembly, Lagos Province 49, secretary to the senior pastors, RCCG Lagos Province 49. So many achievements in the clerical and the faith community. Ladies and gentlemen, here is a man who has distinguished himself as an engineer, as a clergyman, and as a trainer of various individuals in the profession of engineering. I present to you this afternoon Ojugo Clifford Odianosen for the award of Honorary Causa Doctorate Degree of Computer Science, awarded by Triune Biblical University, United States of America. Congratulations, sir. God bless you.
Please, Olaonipekun Odukoya Sharafadeen, can you step forward, please? Olaonipekun Sharafadeen Odukoya, also known as Alado, was born on the 23rd of March 1968 into the family of Agbafo in Odogbolu, Ogun State. Agbafo in Odogbolu, Ogun State, here in Nigeria. His parents are Chief and Chief Mrs. Salami Odukoya. His mother was from Ifagbohun family in Odogbolu. The family of Ifagbohun are well known for Ifa consultation and spiritual cleansing. It's worthy of knowing that the branches that sprouted the fruit of Baba Alado are from traditional medicine origin. No wonder he could attain this far in alternative medicine. He had his education in Lagos, Lady Lack Primary School in Bariga, and CMS Grammar School, Bariga, for his secondary level of education. He was also with his parents to assist and learn how to cure with herbs. So as soon as he finished his secondary education, He became a full-time consultant in natural medicine while the father would sit back to relax. He bagged Bachelor of Science in Public Administration with second-class upper. He attended a lot of seminars, both here and abroad, on health and medicine coaching. Presently, he is a field of his PhD degree in natural health consultant at the Triune Biblical University Global Extension. He is married with children and grandchildren. Olanipekun Sarafa Odukoya is the chief consultant and medical director of Holy Peace Herbal Venture and BABA ALADO Herbal Research Center. He has a botanical farm at Opeji called Holy Peace Farm Resort for plantation of medicinal plants. Olanipekun Sarafa Odukoya Alado is a licensed herbal practitioner in Nigeria with more than 5 registered herbal products that are helping a lot of people in Nigeria and abroad. I hereby present to you Mr. Olanipekun Odukoya Sarafadeen to be honored on as Doctor of Alternative Medicine and Herbalism.
Can we have Pastor Olusegun Joel Ogunmokun? Pastor Olusegun Joel Ogunmokun. Olusegun Joel Ogunmokun was born to the family of Pastor Samuel Ade Ogunmokun and Mrs. Rebecca Bolanle Ogunmokun in 1975 in Ibadan, a native of Iperindo, Atakumosa East Local Government of Osun State. Pastor Ogunmokun is a graduate of Ere Polytechnic with HND in Statistics, a graduate of Oladoke Akintola University of Technology, Ogbomoso, in PGD Computer Science and Master of Science in Information Technology in the same university. For his ministerial training, theological education, he graduated from Syndico Christ International Divinity College, Eremo, with a first degree in theology, and later earned a master's degree in Missions and Global Studies from Christian Theological Seminary and affiliate of Olabisi Onabanjo University. He is a versatile man. Pastor Olusegun Joel Ogunmokun is the chairman of Daniel Infinity Agri Services Limited, a marketing firm, since 2008, and also chairman of Arnold Multi Services Investment. He is an evangelist at Christ Apostolic Church and now an ordained pastor by the Church Authority in 2020. He is the zonal youth pastor of Christ Apostolic Church, Temple of the Lord, Oshogbo, Osun State. Ogunmokun is an ardent teacher of the Word of God, is a member of the Youth Ethnic Council Committee in Ogun Region, CAC Worldwide. Pastor Olusegun Joel Ogunmokun is a member of two professional bodies, Concordant Society of Nigeria and Other Professional of Nigeria. Pastor Olusegun Joel is happily married to Ayodeji Olayemi Williams, and the marriage is blessed to God. Ladies and gentlemen, I present to you for the award of Honorary Pastor Doctor of Ministry, Triune Biblical University of America, Ogunmokun Joel Olusegun.
Àánú kò sí wàhálà. Ìbí nǹkan tẹ́ ṣe fún mi nìyẹn.
Please let's appreciate him more, please. Oluyomi Temidayo Bosede. Oluyomi Temidayo Bosede, also known as Yomi Africa, is a visionary professional Who expertise spans microbiology, cell biology, and music business. He holds a graduate degree in microbiology from the University of Ilorin, a postgraduate degree in cell biology from the University of Lagos, and a professional PGD in customer relationship management. With a decade of experience as a molecular oncologist at Obafemi Awolowo Teaching Hospital Complex, Ile-Ife, Osun State, Yomi has made a significant contributions to cancer diagnosis, treatment, and a paternity DNA testing. Currently, he works as a esteemed Maidstone and Tunbridge Wells Trust in England, driving impact through his medical expertise. Yomi's philanthropic efforts include founding the Yomi Foundation, a charity non-government organization dedicated to supporting the poor and needy. He is also the founder of African Art Music TV, an international online TV and a media organization promoting African choral music, art, and culture. With a unique blending of scientific rigor and creative flair.
Let's have Adeniran Aderotimi Obasa. Mr. Adeniran Aderotimi Obasa is a classical pianist, jazz pianist, organist, composer, music coach, trainer, music producer, music content creator, and a multi-genre musician. Mr. Obasa has demonstrated unparalleled mastery of various musical genre and instruments. He has over 40 years of experience as a live performer. He has captivated audiences worldwide with his virtuosity, creativity, and passion for music. Mr. Obasa's contribution as a music producer and content creator have had a profound impact on the industry. His expertise in producing and arranging music has elevated numerous projects, bringing out the best in artists and creating memorable musical experiences. Through his content creation, he has shared his knowledge and passion with wide audience, enriching the musical community and inspiring others to pursue their own artistic endeavors. In recognition of his extraordinary, we want to move to vote of thanks, and before that is done from the ITPR, on behalf of the president, we want a representative from the first category, the Earned Doctorate and the Merit Award. Maybe I call on Dr. our sister. Let's give honor, say ladies first. Oh, you have chosen somebody? All right. So, short word of vote of thanks, and then somebody from the honorary doctorate degree holders also. Please appoint someone to represent you and give a vote of thanks, a unanimous voice. Dr. Mrs., you can come.
Good afternoon, everyone. Good afternoon, everyone. Standing on existing protocol, on behalf of the graduating class of 2024 of the Triune Biblical University, USA, we want to sincerely appreciate all our parents and family members for coming to witness and celebrate with us this day. We are so delighted that you are here with us, and we don't take it for granted. We pray that God in His infinite mercy will grant you journey mercies back to your various destination in Jesus' name. And we witness more of this, both Merit Award and Honorarium Award. God grant us the gift of life to celebrate more and more in Jesus' name. Thank you and God bless you.
Thank you, Dr. Mrs. Victory. God bless you. Can I have somebody start from your end?
On behalf of all of us that received the honorary doctorate degree today, we want to appreciate the Chancellor of the university and all the staff members that are here today to make the event a success. We do not take it for granted. We appreciate the honor And we also pledge that we will be good ambassadors of the university. And we also pray that the university will move from strength to strength, from grace to grace, and it will increase on every side. Thank you. We appreciate so much.
Once again, good afternoon. On behalf of, before the closing remark, on behalf of Professor Adeleke Durojaiye, I want to once again thank you for your patience and time. Like I said earlier when we started, we are sorry that we kept you a bit waiting. I want to say a little bit about TBU before we round up. This is our last thing, then we go. By God grace, I came in contact with TBU in 2011. I enrolled for the master, that was 2011. And 2013, I enrolled for the PhD. And it has been a wonderful experience. I know our students here will be able to say that you got enough book, right? How many books did you have? What do you say? One thing that differentiates us from all other universities is if you come to TBU to learn. At the time I enrolled, 2011, they don't give us what do you call it? Soft copy. It's hard copy. I got 4 Ghana Must Go books. Do you know what it is? Ghana Must Go was, the book was printed for me with 4 Ghana Must Go. So when I was told to come and pick my book at along that ring road, teacher's house, I was thinking that I would just get there to take my book. So when I got there, I discovered it was a load of books. It's not something I could carry. So I said, how could I carry all this? I didn't come with car. I said, well, you should know that if you want to study in this school, you have a lot of books to read. And I was happy that I was able to do that. And actually, that's one of the reasons why the issue of physical book was discouraged. Because eventually, that then the book sales is not as much as it is now. Because as it is now, you will have had, most of our students will have had at least minimum of 10,000 pages worth of book in your library. Clap for TBU, please. We have one of the largest library in the world today. We have over 5 billion books in our library. Clap for TBU. Our students can check, you can check your data, right? Online. If you are a student of TBU in 1992, 2000, 2010, you can check all your academic record online. So anybody, any employers can track the record of TBU student anywhere in the world. Then let me also say this. It is true that when TBU started, it started like we were doing something like a biblical studies, Christian counseling, and so on and so forth. But today, TBU is offering over 500 courses. Clap for TBU, please. You can check our courses on our website. It's www.tbuglobalextension.tbuglobalusa.com. That let me www.tbuglobalextension globalextensionusa.com. That's, you will see that all courses, we are not only doing offering secular courses, theological courses any longer, we are doing all courses now, bigger than what many these conventional universities are offering. So you are welcome on board. You can, if you want to be part of this school, one, it's a global school. You are not limited by space, though the school is based in US. Our courses are accredited in US, and you can enroll from the site. Some of our students will bear me witness that your classes are video classes, right? For each of our courses, we have 1 million lecturers per courses. What did I say?
Are you listening to me? How many lecturers per courses? 1 million lecturer per courses at TBU. Or if you are offering one courses, you have 1 million lecturer to take that course. So it's in the video class. So you were, and that's one of the reasons when the LASU signed agreement with TBU. Today I could tell you that the GNS of TBU is the same thing that you are seeing at the LASU at present. You understand? So we have a lot of professors in these schools, even though Professor Durojaiye is the founder and the president of the school. And we also have a vice chancellor, that's Jonathan Edward, right? It's also in US. I was expecting that, I was told that his son, is his son here today? That's why I was asking for Mr. Jonathan. His son's supposed to be with us here in this hall today from US. So I was expecting that he would be here in this hall. What I want to say before I close is that you are welcome to register with us. You can obtain our form. Our admission is simple and it's easy. You can always come online. Our form is not expensive and our school fees is affordable, right? You can't talk. It's our school fees is affordable, right? See, they are shaking their head. Yes, eh? If you are going to attend an American university, you are going to pay. You understand? Average school fees in US today is around $70,000. Average school fees. But at TBU, you pay average of like 7,500, $10,000 for your PhD or thereabout. So, Prof want me to tell you today that you are all welcome to join this noble school. So, on behalf of, let me now read his closing remark, please. Closing remark. Thank you.
Okay. Is it okay?
If I may expand that.
Take it. Ever. This is point.
Let me also add this before I read the closing remark. TBU today, I remember when we came to Republic of Benin, I met Dr. Rashid at Edessa University at Republic of Benin. I was there. And by God's grace, I've also, at least I've traveled to many other parts of Nigeria on behalf of TBU. TBU today have over 150 affiliations with foreign and local universities. Clap for TBU. So as we bring this event to a close, we extend our deepest gratitude to everyone who has contributed to the making of this occasion a resounding success. Your presence, your participation, and enthusiasm have been truly inspiring. To our distinguished speakers and performers, thank you for sharing your knowledge. Yes, we also wish to acknowledge our sponsor and partner. Your general support has been invaluable in making this event possible. To our organizing committee and volunteers, your hard work, dedication behind the scene have ensured everything run smoothly. Finally, to our guests, thank you for being part of this event. We hope you have with now insight, meaningful connection, and food. I think I have good memory, very good memory. Wow. As we look forward to future gathering, let's carry forward the spirit of collaboration.
Learning and community. Safe reveal and see you next time. With heartfelt thanks, the management. Because of time, we try to crash the programs. There are many formalities that we waited from the beginning, just to make sure we just jump in straight to the program in the between. So we are going to stand up now. We just did that because of time, because we know time have gone, so we don't have time for all those things. So we are going to stand up now. We are going to sing the school anthem, To God Be the Glory. Yes. And see, come on. Eh? After the first stanza, where is that sister that helped us? Okay.
Let me just make the announcement. We're going to, after I declare the competition closed, under for the president, we sing To God Be the Glory. First stanza, we're going to sing it here. From the second stanza, we're going to find out the faculty first, then the and doctorate, merit, and then the honorary degree awardee will also follow. So declare the competition closed. Let's have.
So on behalf of Professor Durojaiye, I hereby declare close this convocation for this year. Thank you for coming. God bless you.
La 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 la. To God be the glory.
God be the glory, great things he has done. So loved he the world that he gave us his Son. To yield his life and atonement for sin, and open the eye gates that I may go
Praise the Lord.
In. Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord. Let us hear his voice. Praise the Lord. Praise the Lord. Let the people rejoice. Oh, come to the Father through Jesus the Son, and give him the glory. Great things he has done.
We fall out now, faculty, and then the graduate student. Verse 2. Great
He has taught us great things he has done, and greater rejoicing through Jesus the Son.
Faculty, sir.
But pure and higher and greater will be our wonder and transport when Jesus we see. Praise the Lord, praise the Lord. Let us hear his voice. Praise the Lord, praise the Lord. Let the people rejoice. Oh, come to the Father through Jesus the Son, and give him the glory. Great things he has done.
Bàbá Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá aládò fúnra ẹ̀ ẹkùn ọkọ̀ òkè ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ káàbọ̀ sí Sure Mercy Empire tó kalẹ̀ sí ìlú Ìbàdàn, níbi tá a ti ń ta àwọn aṣọ ìgbàlódé fọkùnrin, fóbìnrin, àwọn báàgì obìnrin lọ́lọ́kan òjọ̀kan tó fakọyọ. A náwọn bàtà lóríṣiríṣi fáwọn obìnrin àtàwọn ọkùnrin. A dẹ̀ láwọn aṣọ ọkùnrin, láwọn nǹkan tó jẹ́ pé kò common. A ní Moncler, a ní Lacoste, a dẹ̀ ní àwọn joggers ọkùnrin, a ní Lakers, a dẹ̀ láwọn jeans, same thing pẹ̀lú àwọn chinos ọkùnrin, àwọn shirt àwọn ọkùnrin, àwọn packet shirts, àwọn branded shirts as well. À ń ta ago, boxers, singlets. Irú àwọn eléyìí, they are pure luxury. Sure Mercy Empire lẹ́wà níbi tá a ti ń taṣọ nílùú Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09137217370. À ń expect yín kẹ́ máa bọ̀.
Gbogbo wa ní Yorùbá Gidi mòrè o.
Lórúkọ èmi Ọlákúnlé Fásùgbà àti gbogbo àwa tá à ń ṣiṣẹ́ papọ̀ níkànnì Yorùbá Gidi TV ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ ṣeun o fún àtìlẹ́yìn yín tá a fi wọ 80,000 subscribers. Kì í mọ̀ ṣeré, àdúpẹ́.
Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé. Gbogbo ọmọ Yorùbá, ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀ọ́rẹ́ o. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀ọ́rẹ́. Ẹ̀yin ṣálẹ̀ Ọlọ́run lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi.
Gbogbo yín la kí, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin tí London, ẹ̀yin tí Canada, ẹ̀yin tí Germany, gbogbo diaspora, ẹ ṣeun gan. Bàbá.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV.
Òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.